No, Aládé. Aládé.
Kan.
Ẹ a ti sọ̀rọ̀, wọ́n lọ́rọ̀ wà, mo ní màá wó Oǹdó láìpẹ́ yìí.
Méjì.
Mo ti store ẹ̀.
Hello. Ẹ́
Ẹ ká má bínú.
Àwọn mo jáde.
Ókè, wọ́n sọ bẹ́ẹ̀.
Mo wá sẹ́yìn, wọ́n ní ẹ padà tó bá tó 7 wá padà sọ̀tún.
Ẹ màá pè padà lẹ́yìn náà, màá pè padà.
Primero es Boyan, ¿verdad? Boyan primero. No, no. Y este.
Right. Ìwé tá à ń kọ kínní sí lánàá nǹkan tí mo fi sí. Ṣó wà ńbẹ̀?
Ó ń bẹ lọ́wọ́ Oyèkólú.
Nílé.
No, ó láìpẹ́ náà nìyẹn.